Olórí oko orílẹ̀-èdè yìí, ìyẹn ẹni àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti ṣíwèé ìrántí kan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ọdún 2023, èèyàn lásìkò tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìyanu ńlá ni bóun ṣe di ààrẹ Nàìjíríà, nítorí pé ogun pọ̀, ọ̀tá dìde, ṣùgbọ́n tí Olúwa padà gbóhùn borí tóun sì di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tú àṣírí bí ààrẹ àná lórílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, àti gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí àná, ìyẹn the governor of the Central Bank of Nigeria, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, bá ṣe fẹ́ bayé ẹ̀ jẹ́, ṣùgbọ́n tó jà àjàbọ́ lọ́wọ́ ogun wọn. Lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 29 oṣù kẹta ọdún tá a wà yìí, the 29th of March 2025, tí Tinubu ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 73 ẹ̀, 73 years, òní Tinubu mà tú àṣírí yìí lásìkò tí àwọn èèyàn pàtàkì pàtàkì tán lọ bá ṣe ayẹyẹ, tó sì tún bá túnú àwẹ̀, ìyẹn àwẹ̀ Ramadan tó ti parí lọ́sẹ̀ tó kọjá yìí. Ó ní Tinubu ló mà tú àṣírí nǹkan tí Buhari àti Emefiele ṣe fún yìí. Nínú ọ̀rọ̀ tí Tinubu sọ ló jẹ́ kó di mọ̀ pé lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀, tí ọ̀wọ́n gógó owó jáde, èèyàn pé tí ìjọba Buhari tó pààrọ̀ owó náírà, ó ní nítorí òun náà ṣe ṣe. Ó ní ọ̀rọ̀ náà lè débi pé mọ̀lẹ́bí òun kan wá bóun ní aago 3 ọ̀gànjọ́ òru. Ó ní ẹ̀gbọ́n àwọn kan tó jẹ́ baba ńlá olówó, ó nílò owó tó jẹ́ 50,000 náírà, ₦50,000 cash. Ó ní bẹ́ẹ̀ gbọ́n ṣe lówó tó, kò rí owó náà, ó sì fẹ́ jẹun. Olólówó rí 50,000 náírà láti fi jẹun. Ó lélẹ̀ ló jẹ́ kí mọ̀lẹ́bí òun kó ràn wá bóun pé kóun ṣàánú òun, kóun bá òun wá 50,000 náírà. Tinubu ní mọ̀lẹ́bí òun náà sọ fóun pé ṣóun mọ̀ pé nítorí òun ni wọ́n ṣe dá àwọn gbogbo owó lẹ̀, àti pé ṣóun lérò pé òun lè jáwé olúborí pẹ̀lú nǹkan tó ṣe fóun yìí. Tinubu lòun sọ fún yín pé òun yóò jáwé olúborí. Ó ní lẹ́yìn tó gba 50,000 náírà náà tán, èèyàn ₦50,000, ó ní bí ó ṣe fẹ́ jáde kúrò lẹ́nu ilẹ̀kùn ilé òun lọ́jọ́ náà ni mọ̀lẹ́bí òun náà sọ fóun pé òun ò rò pé òun lè jáwé olúborí o, tó sì lóun sọ fún pé òun yóò jáwé olúborí, àti pé bóun bá fi jáwé olúborí, òun kò ní fún un ní ipò náà ìjọba òun bó bá wá béèrè. Tinubu ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ìní ìpòrúru ọkàn máa bóun, tóun náà sì pinnu pé òun kò ní ju ipò ààrẹ mọ́, ṣùgbọ́n tó ní àwọn èèyàn wọ́n mú un lọ́kàn lé, pàápàá gómìnà àná ní ìpínlẹ̀ Katsina tó jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ Haúsá níbi tí ìbò ti pọ̀ jù ní tẹ́lẹ̀ lásìkò ọdún ètò ìdìbò ọdún 2023, ìyẹn Alhaji Aminu Masari, àtàwọn èèyàn ló ní wọ́n gba òun nímọ̀ràn pé kóun má ṣe bọkàn jẹ́, àwọn wà lẹ́yìn òun, tó sì ní òun fọkàn kan dìbò náà tí gbogbo ẹ̀ tó sì wá padà já sáyọ̀ báyìí. Látìgbà tí Tinubu tó ti tú àṣírí làwọn olólùfẹ́ ẹ̀ náà ti ń sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu, tó ti ń sọ̀kò ọ̀rọ̀ sí Buhari àti Emefiele, tí wọ́n ń sọ pé Buhari ló buwọ́ lu ìgbésẹ̀ náà fún Emefiele, àti pé àwọn méjèèjì náà fẹ́ fi báyé Tinubu jẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run tó fà jùlọ wọ́n lórí ayé Tinubu.